جهلاتي.
مركزي أفديك روحي.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله وكفى، والصلاة والسلام على نبي المصطفى
صلى الله عليه وسلم.
وعلى آله وصحبه آل الوفا.
آمين.
Kí Ọlọ́run.
الله.
Àti kí Ọlọ́run ọba lẹ́ẹ̀kan sí.
Allahu akbar.
Àwa kí àwọn tí Ọlọ́run ọba kí. Ntí olólùfẹ́ ní tó bá ṣe. Wa huwa indaka wa inda Allahi hillun. Ẹ̀mí ní ẹ̀kọ́ àti ètò tí mo fi ń gbé ilé ayé mi. Níjẹ̀rin mo wà ní ìlú Ìwó.
Ya Allah.
Ẹ ṣàfihàn kí n jáde.
Ṣèkú Ádámù bàbá Lágége. Ádámù bàbá Lágége. Ṣèkú Ádámù bàbá Lágége. Ádámù huwa al-habibu. Subhana rabbi ala Lágége. Ádámù bàbá Lágége. Ṣèkú Ádámù bàbá Lágége.
Ní wọ́n fa náà sí. Èmi ò fẹ́ jáde. Nítorí àṣẹ làwa ń tẹ̀lé, ètò sí ní gbogbo nǹkan. Bí mo ṣe ti ń bá bọ̀, aṣojú bàbá wa Mudirul Markaz wọn bẹ ń kalẹ̀.
الله
Tá a bá ti ní ìdára méjì ni àwa ń jẹ́ ló ń jẹ́ lọ́dọ̀ tiwa. À ń jẹ́ ọmọ bàbá. Inú mi wá dùn wípé mi ò kéwú bò mí ju Markaz náà lọ.
Alhamdulillah.
Ọlọ́run wá kádàrá wípé nínú àwọn àfọ àwa tí wọ́n kọ́ wa ní Markaz náà ló wà lórí ìdúró. Àkọ́kọ́ ni títí wípé bàbá Mudirul Markaz.
أدام الله حياته.
Ọlọ́run wá ṣàlékún àlàáfíà
آمين.
àti ẹ̀mí gúngùn fún bàbá wa Mudirul Markaz.
آمين. آمين.
Àwọn èèyàn ti ṣàdúrà púpọ̀ fún wọn wípé ìmọ̀ràn ọ̀tá Ọlọ́run ò jẹ́ oṣẹ́ lórí wọn, Ọlọ́run mẹ́jọ oṣẹ́ láíláí.
آمين.
Ẹ̀dá fún àti à.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Ń bọ̀ láti Ìwó níjẹ̀rin. Mo ti lẹ́gbẹ̀ẹ́ wípé ń bọ̀ wá sí Èkó. Ní bàbá lórílẹ̀ tó pè mí. Inú mi wá dùn. Nígbà tí àwọn abẹ lórí ìjòkó, wọ́n wá tún mẹ́bílòpù mọ́ wọn ni wọ́n náà. Ìdùnnú mi ó yó èmi ju owó yìí lọ.
الله أكبر.
Torí mo màgbà tí bàbá lórílẹ̀ fara iṣẹ́ yìí.
Mo sì mọ̀ bàtà wá tá a wọ classroom tó dẹ̀gbẹ́. Téèyàn máa wá sọ wípé ha, bàbá yìí ni ò fi owó kankan kalẹ̀ fáwọn ọmọ yìí, báwo ni wọ́n ṣe ṣe? وكان هذا المدير يعجبني دائما. Kí ọlọ́mọ dààmú wọn.
آمين.
Wàláyé ìfẹ́ sọ kankan torí pé bàbá wa Sheikh Abdulhamid. Gẹ́gẹ́ bó ṣe sọ pé nígbà tí mo dé Ìwó, nínú àwọn iṣẹ́ bàbá náà lálọ́ jẹ́ náà. Ní wọ́n ń pàtàkì bí mo ṣe dé Ìwó fún àwọn ẹ̀rọ táwà ní Ìwó. Mo ní late 80, late 80 ní bàbá ọ̀rọ̀ kan ti ṣẹlẹ̀ síwájú láàrin náà bàbá tí bàbá ti sọ fún mi ní ìnísọ̀ yìí ò lè torí àsìkò. Bàbá wa mú mi, bàbá ni ó yá Ìlọrin yá lásùbà ni wọ́n ké jọ náà lọ́yà Ìlọrin yá lọ di ẹrù rẹ̀. Wọ́n á di ẹrù. Nígbà tí ó fi di ní ọwọ́ aago 7 8, àwọn ọkọ̀ tí mò ń sọ yìí, àwọn Sheikh Abdulhamid tó lè fi wá dé ti tó òun ìrántí mọ́, àmọ́ yóò mọ àwọn ọmọ rántí láì. Wọ́n bá dé àwọn bàbá wa Najib al-Ashraf, Sheikh Abdallah Salati, àwọn ní wọ́n kọ́kọ́ tẹ ẹni dé pàpàrà pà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 . Ṣé tó ní pé mo rántí yìí náà? Lọ́tẹ̀ dé, abájá àti náà dé. Àwọn Sheikh Abdulhamid àwọn náà dé, ọkọ̀ ti tó bíi 10. Èmi ò mọ tá a lọ ṣe ń lọ rẹ̀. Àmọ́ ń jọ náà, mo rò pé ọkọ̀ àfàṣà àzìlì ni. Àwọn Sheikh Abdulhamid ni wọ́n wá ọkọ̀ ńjọ́ náà. Kọ́dà bí tí ìgbàgbélé atúndúró atúra kiri ẹran ọ̀yà lójú ọ̀nà tí wọ́n yẹ àwọn àfàṣà àzìlì náà ní Allah yarhamuhum.
آمين.
Àwọn náà ní ara ní ara ńjọ́ náà àwa sùn Ìwó pẹ̀lú Sheikh Adam.
الله تعالى.
Nígbà tó di àárọ̀ ọjọ́ kejì, ó di Ìlọrin. Nígbà tá a dé Ìlọrin, 504 station wa ní ọ̀rẹ́ ìdí ẹni bàbá wa wọ́n wá ní kán wind down fún mi. Wọ́n wá tilẹ̀kùn mọ́tò yẹn. Wọ́n fẹ̀mí nìkan sí mọ́tò kan wá lọ bí wọ́n èrò wá pọ̀ lọ di bá èèmọ̀ dìsí èèmọ̀ bí láà lọ́rọ̀ ní dìsí. Torí ọjọ́ orí mi kéré ń jọ náà púpọ̀. Gbogbo ní tí mo ń sọ yìí, ń sọ láti fi ṣàpọ́nlé bàbá wa Sheikh Abdulhamid Bashar.
دام الله حياته.
Odidi ni wípé bàbá Mudiru Markaz ló rán wọn wá. Ẹ̀ẹ́dẹ́jì gángan àwọn gángan fúnra ara wọn, àfa ọmọ àfa ni wọn. Bàbá wa tafsiri lágbàjì. Ọlọ́run bá wa ṣàlékún dáadáa fún yín.
آمين.
Tábàtí wá wà níbí báyìí, àwọn onídìí ọ̀rọ̀ torí ẹ̀mí ìdíjẹ́ fọmọ kankan fa ní sùn kankan. Àwọn ọmọ fẹ́ dúpẹ́ fọlọ́run.
الحمد لله.
Mo sì fẹ́ bá gbogbo àwọn bàbá yìí, àwọn àgbàlagbà wa yìí, mo fẹ́ bá yín dúpẹ́ fún ọ̀pọ̀lọpọ̀. Nítorí wípé wọ́n ní bí bàbá ṣe nílẹ̀ ayé,
Ilé ayé.
Mo sì ní ìní dá fa kankan, ẹ má fa kankan, ẹ ṣáà fi mí kalẹ̀ torí pé bàbá ọláwùn mi lẹ́yìn bá wá nígbà yìí ọba dá wákà kò tí ì ṣe. Bí bàbá ṣe rere nílé ayé, bí òun sì ṣe rere nílé ayé, ṣe bá ló ti lọ tán bọ̀ sí bọ̀, gbogbo ẹ̀ ló sì yọ lára àwọn ọmọ.
Bí bàbá ṣe rere nílé ayé, bí ó sì ṣe rere nílé ayé, ṣèbí Lọ tí lọ àbọ̀ ń bọ̀, gbogbo ẹ̀ ló sì yọ lára àwọn ọmọ.
Ẹ jẹ́ ká ṣe rere nílé ayé, báwo sì ṣe rere nílé ayé, báwo bá lọ tán àbọ̀ àsìkò, gbogbo ẹ̀ ló sì yọ lára àwọn ọmọ.
Bí bàbá ṣe rere nílé ayé, bí ó sì ṣe rere nílé ayé, ṣé bí bá lọ bá lọ àbọ̀ àbọ̀, gbogbo ẹ̀ ló sì yọ lára àwọn ọmọ.
Àwọn bàbá wa àgbà, bàbá wa ní Darul Falah, bàbá wa Agboola. Afna shababahu wa kibarahu fi nashr al-ilm. Bàbá yìí mo wo alájà náà dá tara wa. Iṣẹ́ kékeré kọ́ ni iṣẹ́ àǹkọ́ máa ń tó. Ẹjọ́ bá tó bẹ̀ fún wọ̀. So ṣe wá sọ̀rọ̀? Wàlá ò ní wá sọ̀rọ̀. So ṣe ń kú mọ́tò? Mo fẹ́ ra ilẹ̀ kan tó ní 10.4 million. Nílọrin náà ni ẹ máa wò ó ìdá ayé dà nísìn. Wọ́n á wo ọ̀kan náà àwọn ọkọ̀ mi. Wọ́n ká eléyìí ò tí bá èló lẹ́ẹ̀ra eléyìí, èló lẹ́ẹ̀ra eléyìí. Wọ́n á kó mẹ́tẹ̀ẹ̀ta, kò sí èló tí wọ́n 10.4 million yẹn. Á gbàgbọ́ wọn àpẹẹrẹ Ọlọ́run tó bá jẹ́ sí pé iṣẹ́ rẹ̀ náà níṣẹ́ yìí, iṣẹ́ tí bàbá ti wá ń ṣe rè. Nǹkan yóò sì ń wá láti jọ yìí. Jíṣẹ́ yìí lọ, Ọlọ́run mo fẹ́ rí owó yìí. Ọlọ́run wá sí. Kọ́lá ìdààmú láì ta mọ́tò mọ́. Mọ́tò mi tó wá gùn lẹ́yìn ìgbà yẹn. Wọ́n láti rà sí. Bàbá wa Agboola wọ́n sọ̀rọ̀ gan, ọ̀rọ̀ yẹn ó wúwo gan. Mo fàtà aláyé mo fi kí gbogbo wọn, bàbá wa, bàbá wa jẹ́jẹ́, bàbá wa, bàbá wa Nakib al-Ashraf, bàbá wa àgbà kọ́sílẹ̀. Wàláhì wọ́n kàn tọ́ mi ní èmi ò fẹ́ sọ̀rọ̀. Kí n tẹ̀lé bàbá wa Bashar kó kékeré ojú wọn ní tì mí látẹ̀gbẹ́ ìbá ti dìde. Mo sì wáyé pé ojú wọn náà ní ti bàbá wa Agboola, àwọn náà bá ti dìde pẹ́. Ọ̀gá pátápátá. Bàbá wa sọ̀rọ̀ gan. Ọ̀rọ̀ yẹn ọ̀rọ̀ tó yẹ kí gbogbo wa kíyèsí ni. Wọ́n wo ọ̀rọ̀ alul imani ni hadithu ruhi lil arwahi tajri hataftu bihi fakura bila ina'in. Ọ̀rọ̀ tó bá jẹ́ ọ̀rọ̀ àwọn àlùlù, ọ̀rọ̀ ẹni títí rẹ̀ bá jọ bẹ́ẹ̀ ni ó gbọ́. Wọ́n wá sọ wípé àwọn wá gbọ́ ń bíbà yìí. Ẹ máa wo ọ̀rọ̀ yìí mẹ́rin o. Ẹni tí ò bá jẹ́ èèyàn rẹ̀ kò ní ro ikú láyé. Sábà ń bá sọ̀rọ̀ kú yóò sì máa yóò máa tá dànù pé à alẹ́ bá sọ̀rọ̀ kú máa ń bí. Kí lè sọ yìí? Abẹ́ni tó bá jẹ́ èèyàn rẹ̀ tí ń ṣe wáàsí fúnra ara rẹ̀ ní lóòrèkóòrè yóò ti mọ̀ wípé tí àdá ìké yìí yóò padà ṣẹlẹ̀ sí wa lára. Bàbá wọn ní ẹbí ẹ̀dá kò tó lọ lọ́wọ́ ẹ̀rọ ìbínú. Wọ́n wá sọ wọ́n ní báwọn ṣe wá lò yìí torí bẹ́ẹ̀ fún àfa àwa yìí, àwọn tọrọ bẹ́ẹ̀ fáwọn náà. Ìtumọ̀ rẹ̀ náà ní pé ọlọ́jẹ́ Kẹ́mi wọ́n gùn.
Àmín.
Ọlọ́jẹ́ kárí wọn pẹ́.
Àmín.
Ìtumọ̀ rẹ̀ náà ní pé tí wọ́n bá pàdé pẹ̀lú bàbá wa Ọláwùnmí, wọ́n fún wọn làbáyé dáadáa. Mo bá nǹkan wala qad alimna al-mustaqdimina minkum wala qad alimna al-mustakhirin má jà kan.
Ìyẹn padà fẹ́ mú mi.
Hayyakumullah.
Ìtumọ̀ ẹ̀rí bẹ́ẹ̀ rí làbá rere mú fún wọn. Èyí tẹ́yìn náà wá ṣe yẹn wà láì tàdá pẹ̀lú ògbóná tí yín náà dàbí bẹ́ẹ̀ lọ.
Àmín.
Àmọ́ mo jẹ gbèsè kan lára àdúgbò ọlọ́run mi, ọ̀rọ̀ ìrìn àjò ọ̀rọ̀ wọn orílẹ̀ yìí, ìyá ìyá mi, ìyá ìyá mi orílẹ̀ yìí, ìyá ìyá mi sì jẹ́ ọ̀kan nù jẹ̀ náà bàbá wọn láwùn mi. Ìyá ń pọ̀ mọ́ lérí lẹ́yìn náà.
Hayyakumullah.
Tẹ́ka wá yìí ni tí mo kọ́ gbẹ́dá lẹ́yìn báyìí. Tí àfa wa Sùfìyànù náà tóun náà mú agbádá, mo ti sọ fún Sufi pé Sufi máa kọ́kọ́ wojú agbo, máa wojú àwọn èèyàn tó wà, àwọn àgbàlagbà tó wà lójú agbo máa wọ́n náà. Bàbá òbí mọ́gà tí wọ́n á dàrú fún alájẹ nǹkan wọn tètè bọ́ lọ́gbọ́n ní kájòkó. Ìwà èkó sì wà lára tiẹ̀. Má bọ̀ wá lọ ní pé wá bọ̀. Bàbá wa láwùn mi, yu'jibuni sufufahum. Tọ́jà sí wípé ka'asnani al-mushti fi istiwa. Wọ́n bá jókòó báyìí, aṣáájú kabir, àwọn náà jókòó bẹ́ẹ̀. Bàbá ló dìjọ, bàbá ló dìjọ, bàbá ló dìjọ, àwọn náà jókòó. Bàbá ní ẹ ìgbésẹ̀, bàbá ní Àbújá, bàbá ní Cairo. Wàlá ìsúnmọ́ bí bàbá ṣe rere nílé ayé,
Nílé ayé.
Fọláhùn mi ṣe rere nílé ayé, Yóò sì ṣe rere nílé ayé.
Nílé ayé.
Ṣé bá gbọ́ tí lọ́tà bọ́ sì ti bọ̀, gbogbo ẹ̀ ló ṣe yọ lára ọmọ.
Bí bàbá ṣe rere nílé ayé, bí ó sì ṣe rere nílé ayé, tí bá lọ tí lọ bá bọ̀ tí bọ̀, gbogbo ẹ̀ ló sì yọ lára àwọn ọmọ.
Ẹ wá wò wọ́n, ojú gbogbo wọn ń dán. Èmi yóò èmi ọ̀làdì méjì sọ̀la. Wallahi alazim fi zahir wa fil batin, Allahu yas'alni yawm al-qiyamah. Ibi tí mú ọ̀gá wa, ọ̀gá gbogbo wa, mùdírù àlèmí wa. Àǹsùdùhù bí kulli ma indi. Èmi ò ní ìdí kankan mọ́ káàsì. Mi ò gbọ́dọ̀ máa fọ́n bù ní Ọlọ́run ti kẹ́ mi. Wallahi Ọlọ́run ti kẹ́ mi.
حياكم الله.
Mi ní ìdí kankan bẹ́ẹ̀. Èmi mo fẹ́ ṣe bùkátà wọn 10 million tí mo ti ṣe láàárín oṣù kan ní.
Alhamdulillah.
Ọkọ̀ mi ti wọlé. Buhari ọtí gbọ́ ó lè gbà lọ́wọ́ mi ẹ mẹ́jọ gbọ́.
حياكم الله.
Ẹ rí irú ni máa wá dùn. Ìdí báwo lẹ ṣe manage? Torí pé kò lè irú kaba yìí ò lè wà kó má sí crisis. Àmọ́ crisis yẹn manage.
حياكم الله.
Wọ́n wá wo ẹnìkan jò àwọn akátá wọn bọ̀ mí lọ́wọ́, wọ́n wá wo ẹnìkan. Wàlá ismabilahi kàṣáfù ni mo ní àbá yìí wọ́n dà yìí pé ẹ yọnu àyífà ẹ àbí kí mo ní fún yín, mo ní ọ̀yà pé yọnu sáfà yìí o. Súra rẹ̀ fẹ́ yàtọ̀ sí súra àwọn yòókù. Àbí kí mo sọ fún yín?
حياكم الله.
Ọlọ́run ó tún gbogbo wa ṣe.
Àmín.
Èyí tí mo fẹ́ sọ, gbogbo bí tá a bá bá ṣe Olúwa dé.
Láti Olúwa dé.
Ṣé bẹ́ẹ̀ ni kọ́mọ wa ó sì ti bẹ̀rẹ̀, kọ́mọ wa gbẹ̀sìn ga jù wá lọ láyé.
Gbogbo bí tá a bá bá ṣe Olúwa dé, níbẹ̀ nìkan àwa sì ti bẹ̀rẹ̀, kọ́mọ wa gbẹ́sìn ga jù wá lọ láyé.
Bàbá wa ọkùnrin kẹtẹ́ tí àdúrà yín kan ń bẹ, bàbá wa lágbóọlá.
الله ياته.
Ọlọ́run oṣù gbọdọ̀ mọ́ gbàdúrà náà.
إن شاء الله.
Gbàdúrà náà bá sì ti gbàdúrà yóò sì gbà tán.
الله.
Ọlọ́run gbọdọ̀ mọ́ gbàdúrà náà, gbàdúrà náà bá sì ti gbà.
Àdúrà náà ò tí gbà pé torí pé a ti sáyìn wípé jọ́jà bá pàdé ọlọ́jọ́ kẹ́rin yóò gùn. A ti sáyìn wípé jọ́jà bá pàdé bàbá wọn láwùn mi ẹ̀ ti ṣẹ́jẹ́ fún wọn. Ó pọ̀ àwọn náà.